Mo dúpẹ́. Èèyàn tí ó dúpẹ́ àná bóyá ló lè rómìíràn gbà. Ẹni aṣelóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lónìí. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbégi dínà ẹgbèje. Mo dúpẹ́ lọ́wọ́ akọ, mo dúpẹ́ lọ́wọ́ abo, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ oyún inú, mo dúpẹ́ lọ́wọ́ àṣẹ ìdí. Àwọn àfa òní lánàrídùn mi kò jà sáhán wàlà ṣòkúrẹ̀. Gbogbo ẹ̀dá tí ò bá ti lè dúpẹ́ lọ́wọ́ èèyàn kò ní mọ bí wọ́n ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pátá. Orí tí wọ́n ń fẹ́ mi fẹ́ ṣùgbọ́n mi tí wọ́n láǹfààní tí wọ́n kí mi fún ọjọ́ òbí mi. Lọ́jọ́ tómi lọ́gbọ́lọ́gbọ́, omi mọ́ fara kàn mí tó bọ́ sára ìyá mi tó dẹ̀jẹ̀ kìkì. Ẹ̀jẹ̀ kìkì di bá sí ẹran. Bá sí ẹran à ń yọ apá, ìyá mi ń pòṣé bọ́rọ́ pé baálé mi kò yé mi mọ́. Orí wọ́n koṣù àkọ́kọ́, wọ́n koṣù kejì, wọ́n koṣù kẹta, ìgbà tó doṣù mẹ́sàn-án, ìyá mi ń pòṣé bọ́rọ́ pé baálé mi. Á mo mọ̀ tí ń rómi ra. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọ́n di ilé ìwòsàn. Ah, wọ́n lakọ akọlù ògìdán ń bí. Mo sunkún bí wọ́n ti ń sunkún. Mo ní wọ́n wá, wọ́n wá, wọ́n wá. Mo ní mo ti wá, mo wá. Orí mi má jẹun wáyé ìnira àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ọjọ́ tá a bí ni sáyé, ọjọ́ mọ́ lè gbàgbé ni. Ọjọ́ tó ṣe wípé bẹ́ẹ̀dá bá ti ń lékún ní ọdún kó sì máa dúpẹ́. Nítorí ẹlòmíì ń bẹ nílé ìwòsàn, ẹlòmíì ń bẹ níbìkan tí wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀. Ẹlòmíì ṣe ń bẹ nílé ìwòsàn, ẹlòmíì ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, ẹlòmíì ń bẹ níbi tí wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àmódi ni. Ọpẹ́ ni mo dá fún gbogbo yín o. Elédùmarè, gbogbo ohun tí mo fi ń wù yín, Ọlọ́run má gbà kó lára mi. Ẹ̀wù gbéraga, Ọlọ́run má fi sọ̀rọ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lórí social media outlet pátá, lórí Facebook, lórí Twitter, lórí Instagram, TikTok, lórí WhatsApp status, gbogbo yín pátá ni mo kí. Even gbogbo àwọn tí wọ́n wá, tí wọ́n message mi, àwọn tí wọ́n pè mí internally, gbogbo yín pátá ni mo kí. Wọn ò lólódì níbì kankan. Orí adúpẹ́ ẹ ṣé o fáwọn tí wọ́n fẹ́ tiwa lórí ọjọ́ bí mi, mo dúpẹ́ ẹ ṣé. Lórí social media post mi ò kéré rárá o, mo mọ́pẹ́ mi wá o, mo dúpẹ́ ẹ ṣé.